Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa òun ni àwa yìí. Ohun tá a máa bára wa sọ lénìí, a máa yà sí ọ̀dọ̀ àwọn ọba aláyé. Gbogbo wa la mọ̀ wípé àwọn ọba ilẹ̀ Yorùbá, wọ́n jẹ́ ọ̀kan pàtàkì fún àwa tí a jẹ́ ọmọ Yorùbá lápapọ̀, torí pé àwọn ni wọ́n kọ́kọ́ ń darí wa kó tó di wípé àwọn ìjọba àpapọ̀ dé tí wọ́n wá fi èrú gbàbùkún tí wọ́n gba ìjọba yẹn lọ́wọ́ wọn. Now, ihun tí mo fẹ́ fàyọ ni mo rí fọ́nrán Olúwo of Ìwó, Ọba Adéwálé Àkànbí Telu the First. Wọ́n ti ní ká máa pe àwọn ní Aláàfin Ìwó ń sìn. Ṣe rí kábíyèsí, mo nífẹ̀ẹ́ kábíyèsí lọ́pọ̀lọpọ̀, torí pé tó bá ń sọ wípé ọba wo ló jẹ́ kí Ìwó jáde kó gbé Ìwó lárugẹ, ọba Olúwo of Ìwó jẹ́ kan, torí pé normally a mọ Ìwó, but a mọ bí Ìwó ṣe rí. Ìgbà tí Olúwo of Ìwó, Ọba Adéwálé Àkànbí débẹ̀ ló gbé lárugẹ. Inú mi jẹ́ dùn torí pé wọ́n gbafẹ́. Gbogbo wa la mọ bí Olúwo of Ìwó ṣe kọbi ara sí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe. A mọ̀ wípé wọn ò nífẹ̀ẹ́ sí i, torí nígbà kan mo rí fọ́nrán kan tí Olúwo of Ìwó tí wọ́n ṣe ní Mecca nígbà tí wọ́n lọ sí Hajj. Máa play video yẹn fún wa, torí time yẹn mo jáde, mo wò pé ihun tí Olúwo of Ìwó ń sọ yìí ò dáa tó, àmọ́ wọ́n ti ṣe àwọn àtúnṣe kan, torí pé àwa èèyàn sometimes a kì í fẹ́ gbà pé èèyàn ṣàtúnṣe. Tí wọ́n bá ti hate yẹn, wọ́n hate yẹn. Ìdí nìyẹn tó fi dàbí pé èmi ò sí lọ́dọ̀ ẹ̀, mi ì sí lẹ́yìn ẹnìkan. Ẹni tó bá ti ṣe àṣìṣe, máa yọ àṣìṣe yẹn jáde. Ẹ jẹ́ kí kọ́kọ́ lọ sórí fídíò tí mo kọ́kọ́ rí tí Olúwo of Ìwó ṣe ní Mecca ní time yẹn tí wọ́n fi ń bá àwọn ọba Èkó wí. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí fídíò yẹn, ká kọ́kọ́ play fídíò yẹn fún wa ká lè rántí nǹkan tí mo sọ.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Mo fi ọlá Kaaba fi ń tọrọ fún gbogbo ọba Èkó látòrí Elékòó ti Èkó, Ọba Rilwan Akiolu, àti gbogbo ọba Èkó pátá, pé kọ́lọ́run ọba bá mi máa gbé wọn ga, bá máa ṣàánú fún wọn.
Àmín.
Nítorí pé ilẹ̀ Yorùbá, ìlú Èkó pàtàkì.
Àdúrà lélẹ́yìí.
Ọlọ́run á bá mi yí wọn lọ́kàn padà, gbogbo tó bá ń bọ̀rìṣà nínú wọn, gbogbo àwọn tó bá sì ń bọ̀rìṣà, Ọlọ́run ọba ó bá ṣàánú fún wọn, kí á máa gbé Ọlọ́run ga, kí á máa gbé Ọlọ́run ga ju òòṣà lọ, kí á má máa sọdún òòṣà jù, kí á máa gbọ́ Ọlọ́run ga. Ọlọ́run ni kí á máa gbé ga ju òrìṣà lọ. Ọlọ́run ló ní òkun tọ́lọ́run fi ṣàánú fún wọn. Ọlọ́run ló lókun, Ọlọ́run ló ní ọ̀sà, òun náà lọ lọ́sà tọ́lọ́run fi ṣàánú fún wọn. Gbogbo nǹkan tí ń bẹ nínú òkun àtọ̀sà àti gbogbo ilẹ̀ Èkó, Ọlọ́run ọba ló ní, kìí ṣe àwọn bàbá wọn, kìí ṣe àwọn bàbá wọn kọ́
Ẹ má yẹ kí n lọ jìnnà jù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jáde lórí fídíò ní time yẹn tí wọ́n sọ pé nǹkan tó Olúwo of Ìwó ń ṣe yóò dáa. Èmi náà jáde torí pé mo rí Olúwo of Ìwó gẹ́gẹ́ bíi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn allegedly pé bóyá àwọn Saudi wọ́n gbowó fún wọn ni, wọ́n ṣe nǹkan kan ni, torí ààrí ẹ̀rí kan pé wọ́n gbowó fún wọn. Àmọ́ a rí i pé bí Olúwo of Ìwó ṣe ń bẹnu àtẹ́lu àwọn òòṣà ilẹ̀ Yorùbá tá a mọ̀ sí àwọn tó jẹ́ baba ńlá wa, nǹkan tí wọ́n fi ń dá àwọn bàbá yẹn mọ̀ ni wọ́n ṣe ń time yẹn. But mi ì fẹ́ ká lọ sí gbogbo bẹ̀yẹn torí Olúwo of Ìwó wọ́n ti ń change, changes ti ń wà nínú ọ̀rọ̀ wọn. Ìkíní, èèyàn ń ṣe òòṣà ò túmọ̀ sí pé bóyá èèyàn burúkú ni. Nǹkan tóun fẹ́ ṣe nìyẹn, ohun tó nígbàgbọ́ nìyẹn, ohun tó ní bí tí believe ẹ̀ wà nìyẹn. Now, o wá lè force religion títí ẹ sórí ẹlòmíì. Àwọn tí wọ́n ń dárúkọ Elégùṣì, Onírù, oní gbogbo àwọn ọba Èkó lápapọ̀, mo fẹ́ yẹ kí lọ́dún yìí máa play video ọdún tí wọ́n ṣe kọjá, máa play video yẹn fún wa nsìn. Ibi tí àwọn ọba fídíò yẹn lélẹ̀.
Ọdún yìí lọ ṣe kíní yìí o, kò tí lè ju 2 days ago lọ tó ṣọdún yìí, torí pé wọ́n believe nínú nǹkan wọn, wọ́n believe as originality. Problem ta ní àwa Yorùbá àti Nigerians lápapọ̀ ni pé ohun tá a ní ò tẹ́ wa lọ́rùn. Àwọn tòkèrè ló máa ń jẹ́ kó yé wa pé nǹkan wa ò dáa, á jẹ́ máa gbà pé kò dáa, á ní ṣe research. But because of the poverty, poor mind ta ti ní, òun ló fà á. But mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọba yìí pé kò sí èyí tó yí padà nínú ẹ̀. Wọ́n ń tẹ̀síwájú, wọ́n jẹ́ ń bẹ́gbẹ́ pé wọ́n ò gbé òòṣà lárugẹ jọ Ọlọ́run lọ. Yorùbá mọ̀ nǹkan tí wọ́n ń pè lọ́lọ́run, àwa la ní Olódùmarè. So Yorùbá ò sọ wípé òòṣà lọ́lọ́run. Ìyàtọ̀ wà nínú òòṣà àti Olódùmarè, ìyàtọ̀ wà ńbẹ̀. Ṣe you understand? So òun lẹ̀ ń wò yìí, ọdún yẹn rèé. Àwọn ọba tí wọ́n mọ̀ nípa àṣà, ìṣe àti nǹkan tí ó wà important. Ṣẹ́rí tó bá ti gba àṣà àti ìṣe mọ́ wa lọ́wọ́, wọ́n ti enslave wa, wọ́n ti enslave wa. Ẹ jẹ́ kí n lọ sórí fídíò mi, ẹ jẹ́ kí n lọ sórí fídíò mi. Àṣẹ o. Ìdọ̀tí wo ló wà nù eléyìí? Yes, àwọn òòṣà tó ń tepo sí dáadáa wà, but ìdọ̀tí wo ló wà nù eléyìí? This is our culture. You have to be proud of who you are. Ṣé rí anybody tẹ́ bá ti rí tó bá ti ń tijú ibi tó ti wá, wọn ò lè wà extraordinary talented, wọn ò lè wà extraordinary because kò sọgbọ́n. Ìwọ tó o bá ti lè wà proud of who you are, you can't move. This is our own. Àwọn onírù, ọba onírù àti ọba Elégùṣì, wọ́n jẹ́ gbé lárugẹ, wọ́n take it serious. But ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Mo dúpẹ́ pé Olúwo of Ìwó ti ń yí padà díẹ̀díẹ̀ lórí àwọn ọ̀rọ̀ yẹn, torí wọ́n make statement kan níbi 5 days ago or a week ago lórí ọ̀rọ̀ òòṣà again ni wọ́n tún sọ. Màá fẹ́ ká play video yẹn padà, kẹ́ wá wo nǹkan tí Olúwo of Ìwó sọ. Ọ̀rọ̀ yìí, to me, mo rí i pé Olúwo of Ìwó fẹ́ try láti modernize nǹkan tó ń pè ní òòṣà. Wọ́n ti yí padà sí ibi pé òòṣà ò dáa. Wọ́n ti accept pé ìwọ tó bá fẹ́ ṣe kò ṣe. Like me now, èmi náà ṣáà kì í sòòṣà, but ẹ má bẹnu àtẹ́ lu kínní. Bó ṣe bà èṣù lórúkọ jẹ́ nìyẹn, bó ṣe bà ayé èṣù lórúkọ jẹ́ nìyẹn, táwọn èèyàn sá fẹ́ṣù láì mọ̀ pé èṣù is not a bad person, but because of pé wọ́n wà kan tó máa jọ tó jọra wọn lọ́ fi lọ mú èṣù, wọ́n jẹ́ bá lórúkọ jẹ́ for life. But adúpẹ́ pé àwọn tí wọ́n understand, wọ́n ti ń rí i pé èṣù is not a bad person. Èṣù is not a bad person. Now ẹ jẹ́ ká wá lọ sí fídíò tí Olúwo of Ìwó ṣẹ̀ ṣe níbi 2 weeks, níbi a week ago. Ẹ ká wo fídíò yẹn.
Kábíyèsí olúwa mi, kẹ́mi ọláògùn, Ọlọ́run jàre nígbà ẹ sọ nínú fọ́nrán kan tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára pé kí ló dé tí wọ́n fi ń da epo pupa, ògógóró, ọtí, oríṣiríṣi nǹkan èérí lórí àwọn baba ńlá baba wa. Kí ni èròǹgbà yín tẹ́ fi sọ bẹ́ẹ̀, olúwa mi?
A dúpẹ́ lọ́wọ́ ọba kan ṣoṣo tí ò pé méjì, Olódùmarè, ń jẹ́ kábíọ́ ò sí. Gẹ́gẹ́ bí àrólé Ọlọ́run Olódùmarè, bẹ́ẹ̀ sì sọ pé Ọ̀rúnmìlà ó ń gbọ́ látọ̀dọ̀ Olódùmarè, ẹni gẹ́gẹ́ bí àrólé Ọlọ́run ló ń gbọ́ látọ̀dọ̀ ẹ̀, tó sì ní káwa máa sọ fáyé wípé gbogbo nǹkan tí wọ́n ń ṣe nínú àìmọ̀.
Bàbá ti dòjíṣẹ́. Ẹ jẹ́ kí n pọ́ sí ibà. Bàbá láwọn ń gbọ́ látọ̀dọ̀ Olódùmarè, ẹ ti dòjíṣẹ́ báyìí.
Tó jẹ́ ègún ọmọ Yorùbá lórí àwọn tí pé bẹ́ẹ̀ ṣe ń da ṣé bí bàbá wa wà láyé ńgbà Ògún, Ṣàngó, Ọ̀rúnmìlà, Ọbàtálá, ńgbà wọn wà láyé, séèyàn lè depo sí lórí sí àpọ́nlé ni bàbá ń yẹ̀yẹ́ ẹ̀? Pàápàá ẹ wo Ọ̀ṣun.
Ọ̀ṣun tí wọ́n ń ṣe ní Òṣogbo, ṣé ẹ máa ń lọ tún bẹ̀ sí ni? Ṣé ẹ ti kọ́ bẹ̀ dáadáa? Ẹni tó kọ́ bẹ̀ dáadáa dáadáa rí was obìnrin báyà àbí ń tá máa ń pè obìnrin èbó yìí tó tún lọ ṣe grove síbẹ̀. Ẹ̀yin pàǹtílẹ̀ lọ ń dà bẹ̀, ẹ̀ ń da nǹkan lé lórí. Wọ́n wá ní ká sọ fọ́mọ Yorùbá pé bó o ṣe ń ṣe sí bàbá rẹ̀, tó ń depo lé lórí, tó ń da ayọ̀ lé lórí, tó ń dògógóró lé lórí, tó ń dẹmu, tó ń da gbogbo nǹkan lé lórí, ní pé ọmọ ó ṣe bẹ́ẹ̀ fún un náà o. Pé ńgbà bàbá wà láyé, tó o lè bu ògógóró ẹnu àbó o lè tutọ́ lù. Tó ń tọ́ bá ń ṣe fún àwọn baba ńlá tiwa, nítorí èmi gbà pé Yorùbá ni mí, mo sì fẹ́ tún àṣà ṣe ni. Lárúbáwá àṣà ń tá a wà ní ilẹ̀ Yorùbá fún gẹ́gẹ́ bí ọba òun ni Lárúbáwá kó lọ tún ẹ̀sìn àwọn ọba abẹ ní kí wọ́n tún ẹ̀sìn àtàṣà wọn ṣe. Kùdìẹ̀kudiẹ lè wà nù ẹ̀sìn tiwọn náà. Christian Pope àbí àwọn ìlú èbó ká tún àbọ̀bà abẹ kó tún ẹ̀sìn Kìrìsìtẹ́nì ṣe.
Gbogbo nǹkan tí Olúwo yìí ń sọ yìí, wàláì, wọ́n right, wọ́n right. Nǹkan tèmi kàn rí ń bẹ̀ ni pé ṣe rí àwọn òòṣà tí wọ́n ń ṣe yẹn, òòṣà kankan nígbà tó wà láyé, ohun tó nífẹ̀ẹ́ sí, tọ́mọ̀ ìpó máa ń nífẹ̀ẹ́ sí, ó máa ń jẹ àbí nǹkan tó kò fi ń ṣeré lọ́ máa ń sábà ń fún wọn at that time. Ohun tó fà á nìyẹn tó fi dàbí pé wọn ò lè change ẹ̀. Tó bá yẹ pé way wà tó lè fi change ẹ̀, tó lè fi modernize ẹ̀, àti bá a rí bó ṣe ń ṣòṣà nílé Ifẹ̀, a rí bó ṣe ń ṣòṣà nílé Ifẹ̀ náà tó jẹ́ wà decent, tó jẹ́ dàbí pé bóyá pé nǹkan dọ̀tí. Torí nǹkan tó Olúwo of Ìwó ń sọ yìí, nǹkan tí àwọn olóòṣà gbọ́dọ̀ jókòó ní pé ṣé nǹkan tá à ń ṣe yìí, ṣé ó really right? Because àwọn nǹkan èmi wà tó yẹ pé ó máa jẹ́ ìkórira fẹ́lòmíì. Nǹkan tó Olúwo of Ìwó ń tà láti sọ nìyẹn. Ẹ̀yin ó tẹ̀ ń ṣòṣà náà, ẹ nẹ́tọ̀ọ́ láti sọ pé báwo la ṣe lè ṣe kínní tí àwọn èèyàn tó fi lè embrace ẹ̀. So nǹkan tó Olúwo of Ìwó ń sọ yìí, nǹkan tó right ni. Ẹ má jẹ́ ká sọ nǹkan tó torí mo rẹ́ lómi tó lo fídíò yìí tó bẹ̀rẹ̀ sí ń sọ nǹkan ẹ̀mí. Ẹlòmíì ò kì í fi làákàyè sọ̀rọ̀ ńgbà míì. Má fi ẹ̀tanú pé torí pé ó ètì ẹnìkan, ah, mi ò like Olúwo bólúwo ṣe mọ́ ọ̀hún. Tó bá ṣe nǹkan tó da ká sọ, tó bá ṣe nǹkan tó da ká sọ. Àmọ́ eléyìí, this is good.
Ẹni tí ó sọ kùdìẹ̀kudiẹ tó wà nínú ẹ̀sìn, àṣà, ìṣe Yorùbá, òun ni ọba aládé. Ọba aládé tí ọba lè sọ̀rọ̀ síta kó sọ pé nǹkan báyìí ò dáa fáwọn bàbá wa, kó wọ́n fẹ́ jẹ́ á máa ṣe bíi tàtijọ́, kò dẹ̀ lè rí bẹ́ẹ̀ mọ́. Èèyàn ò lè máa yẹ̀yẹ́ àwọn bàbá yìí. Àní kó lóòṣà mọ́ bò ṣe, ṣùgbọ́n àdúrà la ní ẹ máa ṣe fún àwọn bàbá yìí. Bàbá wa jọ ni, kìí ṣe ẹ̀yin olóòṣà, kìí ṣe bàbá yín nìkan, bàbá àwọn bàbá tèmi, àwọn bàbá ńlá wa lórí Ṣàngó, Ògún, Ọbàtálá, Ọ̀rúnmìlà, Tẹ̀lú, Lúwo.
Ṣe rí pé Olúwo of Ìwó ti change lórí àwọn nǹkan tó ń sọ? Ṣàngó, Ọya, wọ́n ti accept nísìnyí pé bàbá àwọn ni, because àwọn ẹni yìí ò ṣẹ̀ tẹ̀fí ń bú wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé Ṣàngó kinní kan, Ọya kinní kan, tẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ bíi pé wọ́n jẹ́ nǹkan kan. Ohun tí wọ́n bá lẹ̀, ohun tí wọ́n lò láti fi jagun, láti fi jẹ́ èèyàn lákòókò tiwọn nìyẹn. A lè blame wọn fún yẹn. Àwọn náà lo ọlá bí wọ́n ṣe lo ọlá Saudi tó pààyàn lọ lóríṣiríṣi, tó sòṣà lóríṣiríṣi. Àwọn Saudi ò ti torí ẹ̀ condemn wọn bàbá yẹn. So nǹkan tá a jẹ́ ń sọ náà ni pé kí Olúwo má condemn wọ́n, jẹ́ ti correct ẹ̀. Ohun tó ń tà láti sọ ń sìn ni pé ẹ jẹ́ ká decent pẹ̀lú ẹ̀, ká má ṣe bíi tàtijọ́. But tábà wá ní pé a fẹ́ ṣe bíi tàtijọ́, báwo la ṣe lè ṣe bíi tàtijọ́? Báwo la ṣe máa ṣe tó jẹ́ pé òkè a fẹ́ ṣe bíi tàtijọ́ tó máa jẹ́ wà bíi tàtijọ́? Ìyẹn gangan wá ní issue. Tó bá jẹ́ pé bọ́sẹ̀ wọn máa ṣe lọ tó máa fi wọ originality nìyẹn, ẹ̀rọ àfilẹ̀ bẹ́ẹ̀, kọ́kọ́ ṣe kó decent, kó má pé kó má ta tapàjàgbá fún wọn tó bá lè ṣe.
Lúwo, gbogbo wọn, àdúrà ni ká máa ṣe fún wọn.
Àní ká mọ̀ ńjọ́ mo lọ sí Ifẹ̀ gan tó jẹ́ níjọ́ kan tó jẹ́ pé ibi tí wọ́n tún ti bí Lúwo kó tó di pé àwọn baba ńlá wa lọ sífẹ̀ kí wọ́n lọ bẹ̀. Nígbà mo débẹ̀, mo rí ibi tó dọ̀tí bẹ̀, mo ní ìyá yìí ò fẹ́ràn dọ̀tí, ẹ má kó dọ̀tí. Wọ́n kó rí tọ́, mo ní ẹ má ẹ kó dọ̀tí ipò bẹ̀. Kò, ìyá yìí ò fẹ́ dọ̀tí. 2016 mo ń sọ yìí, ìyá yìí ò fẹ́ dọ̀tí, ẹ má fẹ́ dọ̀tí. Ìdọ̀ àwọn nǹkan yìí kẹ́yìn ìwọ náà wò, ìwọ tó bá ti da ọtí.
Now, ẹgbọ́n wọn tó lúwo fìwò sọ́nsìn, ẹ̀yin náà mọ̀ pé tẹ́lú tẹ̀ ń sọ, ẹ̀ ń sọ pé ìyá yìí ò fẹ́ dọ̀tí, ẹ ti mọ̀ pé nǹkan tí ò fẹ́ ni kó kó kúrò ńbẹ̀. Now, tó bá yẹ pé ìyá nígbà ayé ẹ̀ obì ló nífẹ̀ẹ́ sí jù, tó bá da obì síbẹ̀ kò léèwọ̀ fún àwọn tí wọ́n ń ṣe ni o, tó nígbàgbọ́ bẹ́ẹ̀ pé tó bá ti fún ní nǹkan tó fẹ́, ó máa dá ẹ lóhùn. No problem, that is your belief and I respect you. And you, ọmọ ọ̀yá làwa méjèèjì, a lè jọ ṣe. Tó bá fún mi ní nǹkan jẹ, màá jẹ. Tẹ́mi náà bá fún ẹ ní nǹkan, òwò náà jẹ. Ẹ̀sìn kan ò lè kẹ̀yìn mi sí ìran mi láyéláyé, pé ẹ̀sìn kan máa kẹ̀yìn mi sí ìran mi láyé. Mùsùlùmí ni mí. Ìwọ tó bá jẹ́ babaláwo, tó bá ti ṣe nǹkan tó máa mú mi jìnnà sí ẹ, tó bá yẹ pé religion lẹ ló gbájúmọ́, kémi náà gbájúmọ́ nǹkan tí mo believe lé lórí, no problem. So nǹkan tó lúwọ́ fi wọ́n sọ sí ni pé ẹ̀yin náà nígbàgbọ́ pé ìyá yín, which is Telu, tó jẹ́ Telu gangan, tó bí kò fẹ́ dọ̀tí. Tí òòṣà kan náà bá wà, bóyá Ọya, Ṣàngó, tó yẹ pé ẹmu ló nífẹ̀ẹ́ sí jù, tó máa dẹmu sí lórí, kò túmọ̀ sí pé bóyá kó wọ́n disrespect ẹ̀. Ohun ìgbàgbọ́ wọn ní pé táwọn bá ti fún lẹ́mu tó nífẹ̀ẹ́ sí, ó máa tètè ṣe kí ni, ó máa tètè báwọn gbé ọ̀rọ̀ òun lọ sórí ọ̀dọ̀ Olódùmarè. Kò sí nǹkan tó wà mẹ́ẹ̀ nǹkan nífẹ̀ẹ́ sí ni.
Tó gbé Ògún àbí Ṣàngó tó gbé sẹ́gbẹ̀ẹ́ tọ́ílẹ̀tì tó ń dẹ̀jẹ̀ lé lórí tó lẹ́jẹ̀ ní ńgbọ̀ wà láyé sọ lè tó ẹ̀jẹ̀ lé lórí.
Ìyẹn ò dáa.
Ìwọ gan tó ń sọ̀rọ̀, wọ́n wá ní ká sọ fún yín pọ́ mọ́ ó ṣe bẹ́ẹ̀ fún yín.
Àìmọye ṣẹ́rí, ẹ má yẹ ká máa parọ́ fúnra wa. Ṣẹ́rí wọ́n ń tún gan, àìmọye tó máa pa ẹran tó máa pa lé lórí, àìmọye tó máa pa ẹdìyẹ tó máa pa lé lórí, tó yẹ ìwà láì tó yẹ pé they are billionaires, tó jẹ́ fi tó fi kí ló máa fi ń ṣe náà, ah, ó dàbọ̀ náà máa fi bọ orí, yes, tó náà máa fi bọ orí ẹja, wọ́n fi ń bọ orí tó yẹ kó máa tẹ̀jẹ̀ sí lórí. So kò túmọ̀ sí ohun tẹ́lómi lè gbà ni believe wọn jẹ ní. Ẹ̀yin fi believe wọn yẹn lẹ̀. Ẹ̀sìn mùsùlùmí tẹ̀yin fẹ́ mójú gbó ní kẹ́bọ̀t. Inú mi dùn pé Olúwo fìwò ti gbà pé àwọn bàbá ìbàbá àwọn ni. Ẹ jẹ́ ká accept bẹ́ẹ̀. Ẹni tó jẹ́ ń sọ̀rọ̀ sí wọn pé ẹ kíní kan kíní kan, ohun tó Olúwo fìwò náà tún sọ, all right, ẹ jẹ́ ká modernize ẹ̀, but originality yẹn tó wọ́n máa kúrò mẹ́, torí èmi ò lè sọ wípé ká fi ìṣẹ̀ṣe wálẹ̀ o, ó dangerous o, torí nǹkan táwọn bàbá yìí fi ń gbara wọn lẹ̀ at that time nìyẹn. Àjẹ́ mọ bí tí ayé ń lọ, àmọ́ bí tó máa padà sí. So ọ̀rọ̀ tí Olúwo fìwò ń sọ, èmi ò rí nǹkan tó bad níbẹ̀. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ pé nǹkan tó ń sọ yẹn ò dá, nǹkan tẹ́ Olúwo fìwò ń sọ yìí, ń tó dáa ni. Mi rí ìwòjú báyìí lọ lórí ètò. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.